Mwari uyu anotipa makomborero. Oh.
Ṣùgbọ́n ó dá mi dúró. I'm steady revving, mo ń tẹ throttle, got eyes on the prize o. Bàbá ńlá ẹnìkan kò lè snatch me from his hand o. Ìfẹ́ Jésù ló wà.
Karibu 2026, mwaka wa matendo makuu ya Mungu, the year of divine wonders.
Mama moko lilele boko mama mama ze. Adabaku radabayo bayo maya kala dilelu. Akola kilelo loko loko ligili kama mememe bolevele mama loza ela kabaya. Why? Ayé mi bọlá fún ọ o, Jésù. Ẹ̀mí mi ń fògo fún ọ o, Jésù. Ayé mi bọlá fún ọ o, Jésù. Ẹ̀mí mi ń fògo fún ọ o, Jésù. Ayé